Ẹ káàsán, ẹ̀sìnkú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀ tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìrọ̀rùn yín àti sétí ìgbọ́yín. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó ṣíọ nínú ìròyìn náà. Ọ̀jọ̀gbọ́n kan ti gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti bẹ̀rẹ̀ sí ní gbójú agan pẹ̀lú àwọn ìgbìmọ̀ ilé tí ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tí wọ́n pè ní cabal. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti gba ààrẹ orílẹ̀-èdè yìí àti ìṣèjọba rẹ̀ lámọ̀ràn láti gbàmọ̀ràn láti orílẹ̀-èdè Zimbabwe láti kojú àwọn ìṣòro orílẹ̀-èdè yìí. Ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ yan àjọ EFCC ti sọ wípé àwọn ìwà ọ̀daràn lórílẹ̀-èdè yìí òun ló jẹ́ pé ìdá 70 rẹ̀ ló ń wáyé láti ilé ìfowópamọ́. Àwọn kan tó jẹ́ akọ̀wé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n ti dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn Sunday Ìgbòho bí wọ́n ṣe jájú mọ́ àwọn Miyetti Allah. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ gbangba gbangba wípé àsìkò Ramadan yìí, ìgbàwẹ̀ Ramadan fáwọn mùsùlùmí, yóò jẹ́ àsìkò tó le gidi gan. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìkan nínú àwọn tó jẹ́ ògbóǹtarìgì nínú àwọn olóṣèlú àti èèyàn pàtàkì lórílẹ̀‐èdè yìí, Ọmọọba Peter Fasua, òun náà ló ti sọ̀rọ̀ lórí bí àwọn kan bó ṣe ń le gógó sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ló ti sọ wípé àwọn ìgbìmọ̀ kan ilé tí wọ́n pera wọn ní cabal nínú ẹgbẹ́ òṣèlú tàbí àwọn kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n ní agbára nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé èyí tí wọ́n ń ṣe okòwò, òun náà ni wọ́n ń dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ibẹ̀ ló ti wá rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti rí wípé ó tú àwọn ìgbìmọ̀ ọ̀hún kan tí ó tún bẹ̀rẹ̀ sí ní tú wọn ká, nítorí pé àwọn ìgbìmọ̀ yìí òun náà ni ó ń fa ìfàsẹ́yìn bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ò jẹ́ kí a ti kúrò nínú rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ wá. Fasua tó jẹ́ ìkan pàtàkì nínú àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Ondo wá, òun náà ni ó tún jẹ́ adarí àjọ kan láti ìpínlẹ̀ Èkó. Òun náà ló kọ̀wé gbangba-gbàngbà sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbé irú àwọn ìgbésẹ̀ yìí láti tú àwọn ìgbìmọ̀ àgbààgbà kan eléyìí tí wọ́n dàbí ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso lórílẹ̀-èdè Nàìjíríà yìí láti tú wọn ká, bí àwọn ìgbìmọ̀ cabal nínú ẹgbẹ́ òṣèlú gbogbo tàbí àwọn ìgbìmọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé tí wọ́n ní agbára nínú òṣòwò. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti bẹ̀rẹ̀ sí ní gba ìṣèjọba tí ń bẹ lórí àlééfà lórílẹ̀‐èdè yìí lámọ̀ràn láti lè lọ gba àmọ̀ràn lọ́wọ́ ìṣèjọba orílẹ̀‐èdè Zimbabwe láti lè dojúkọ àwọn ìpèníjà tí ń ṣe ìpèníjà sí orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti fìgbà kan jẹ́ olórí lásìkò ìṣèjọba ológun tó sì jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ẹ̀mejì, òun náà ló sọ̀rọ̀ ní ọjọ́ Ajé Monde àná nígbà tó ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ ní ìpalẹ̀mọ́sílẹ̀ fún ọjọ́ ìbí rẹ̀ tí yóò fi pé ẹni ọdún 97 lórí òkè eèpẹ̀. Ló ti ń gba orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti kẹ́kọ̀ọ́ láti ara orílẹ̀-èdè Zimbabwe. Ọbásanjọ́ ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé irú ìdojúkọ eléyìí tí a ní lórílẹ̀‐èdè yìí, òun náà ni àwọn orílẹ̀‐èdè Zimbabwe ni wọ́n ti ní àwọn ìdojúkọ tí wọ́n sì borí ìdojúkọ wọ̀nyí. Ló ti rọ orílẹ̀‐èdè Nàìjíríà àti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ gbàmọ̀ràn lọ́wọ́ orílẹ̀‐èdè Zimbabwe. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ EFCC ló ti sísọ lójú rẹ̀ wípé ó ti tó ìdá 70 eléyìí tó jẹ́ ìwà jìbìtì eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ilé ìfowópamọ́ gbogbo. Gẹ́gẹ́ bí alága àjọ ọ̀hún náà tó léwájú àwọn ìgbìmọ̀, Ọlá Olúkóyèdé, níbi tí wọ́n ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá níbi ìjókòó àpéròsọ eléyìí tí wọ́n máa ń jábọ̀ ní ọdọọdún ti ọdún 2023 èyí tí wọ́n jábọ̀ rẹ̀ ní ìlú Àbújá ni wọ́n sọ wípé gbogbo àwọn ìwà ìbàjẹ́ wọ̀nyí òun náà ló ní ṣe pẹ̀lú ilé ìfowópamọ́. Olúkóyèdé eléyìí tí adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣirò abẹ́lé nínú àjọ EFCC tó ń ṣojú rẹ̀, Ìdòwú Àpéjọyè òun náà ló ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé àwọn ìwà ọ̀bàyéjẹ́, ìwà ọ̀dàrú yìí àti ìwà ìkówójẹ pẹ̀lú ìwà burúkú wọ̀nyí, òun náà ló ń ṣẹlẹ̀ ní àwọn ilé ìfowópamọ́ wa, eléyìí tó ní ṣe pẹ̀lú kíkó owó àwọn èèyàn lóríṣiríṣi àti lílo àwọn káàdì ìgbowó ATM láti lè fi gba owó àwọn èèyàn. Àwọn akọ̀wé ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n pè ní Human Rights Writers Association of Nigeria, HURIWA, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu àtẹ̀jáde eléyìí tí àwọn ẹgbẹ́ Miyetti Allah tí wọ́n rí sí darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n pe orúkọ wọn ní Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, níbi tí wọ́n ti ń rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi kélé òfin gbé ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho látàrí ìdúnkokò. Ìgbòho ṣáájú eléyìí tó dé sórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ pé òun dé láti wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ Yorùbá láti lé gbogbo àwọn darandaran tí wọ́n jẹ́ darandaran tí wọ́n ń jínigbé tí wọ́n wà ní inú igbó kìjikìji ní ilẹ̀ Yorùbá, níbi tí wọ́n ti ń ṣe ìkọlù sí àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá. Ẹni tó jẹ́ adarí àgbà fún àwọn ẹgbẹ́ àwọn akọ̀wé ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí, Emmanuel Onwubiko, nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lánàá láti ara rẹ̀ ló ti sọ pé láti ìgbà tí ààrẹ àná tẹ́lẹ̀ àìrí lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn Muhammadu Buhari tó wà ní ìṣàkóso, òun náà ló dúró gbìngbìm lẹ́yìn àwọn ọ̀daràn wọ̀nyí tí àwọn tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ Miyetti Allah tí ó jẹ́ darandaran wọ̀nyí tí wọ́n sì ń hùwà láabi láti ọdún 2018 wá, níbi tí ààrẹ àná tó ti ṣe àtìlẹ́yìn fún wọn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan tí wọ́n ṣe ìkọlù sí àwọn ẹran wọn eléyìí tó tó 300 níye tí wọ́n tún sì ṣe ìkọlù sí àwọn tí wọ́n ṣe ìkọlù sí àwọn ẹran wọ̀nyí. Ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún àsìkò Ramadan eléyìí tí ó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, níbi ọ̀sẹ̀ kan tó sì tí a wà yìí, igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yan Kashim Shettima ló ti sọ wípé ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí ló mọ gbogbo ìdojúkọ eléyìí tó ṣeé ṣe kó ṣe ìdojúkọ sí ààwẹ̀ Ramadan eléyìí tí ó ń bọ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò dojúkọ rẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun tó wà lórí àlééfà. Shettima òun ló ń sọ eléyìí níbi àpéjọpọ̀ kan eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní fún tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ọwọ́ àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ fásitì tó wà ní Èkó tí wọ́n sì jẹ́ mùsùlùmí, níbi tí wọ́n ti ń ṣe ìlanilọ́yẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ sílẹ̀ fún àsìkò Ramadan. Níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé gbogbo àwọn ìpinnu àti àwọn ètò àlàkalẹ̀ tí ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí tó là kalẹ̀, òun náà ni ó ṣe ṣe kó ṣe àkóbá púpọ̀ fún àwọn tí wọ́n jẹ́ tí wọ́n rí nǹkan kan jàjẹ́ ní orílẹ̀-èdè yìí. Ó sì ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn ìpinnu wọ̀nyí òun náà ní láti lè fi dáàbò bo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà nínú ọ̀rọ̀ rẹ̀ òun náà ni ó ṣàpèjúwe rẹ̀ wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari òun náà ni wọ́n ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni wọ́n mọ gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ní ọwọ́ lọ́wọ́ yìí. Ẹni tí ó ń ṣojú igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Kashim Shettima òun náà tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú ìyẹn Hakeem Baba Ahmed òun náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ yìí. Bákan náà ni ó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n bá fẹ́ fi ẹ̀rúnú wọn hàn láti fi ẹ̀rúnú wọn hàn ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán ní lórí ìkànnì BGI TV. Fún àwọn ètò wa àti ìròyìn wa síwájú sí, má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣeéṣe kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀jọ̀gbọ́n kan ti gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti dojúkọ gbogbo àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ń pera wọn ní kàbá ilé tó wà nínú ẹgbẹ́ òṣèlú tàbí àwọn tí wọ́n pera wọn ní kàbá tí wọ́n jẹ́ tí wọ́n ní agbára nínú òṣòwò orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó máa ní ìfàsẹ́yìn. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti gba ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn láti kẹ́kọ̀ọ́ lára orílẹ̀-èdè Zimbabwe. Ẹni tó jẹ́ alága Fún àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC ti ní gbogbo ìwà ọ̀daràn àti ìkówójẹ eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdá 70 rẹ̀ ló ń wáyé láti ilé ìfowópamọ́. Àwọn ẹgbẹ́ tí ń kọ̀wé tí ń jà fẹ́tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti dúró digbí sẹ́yìn Sunday Ìgbòho. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ti ní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yóò ní ìdojúkọ púpọ̀ lásìkò Ramadan yìí. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ wa kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ sì ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ mọ̀ yẹ́sẹ̀ o.
Audio Jungle.